Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Tóyìn Afọláyan, Kẹ́mi Afọlábí àti Kẹ́jì Àbẹ́yùsùn, Bùsọ́lá Ọ̀kẹ́, kí gbogbo yín máa bọ̀ lójú agbo báyìí kí ẹ wá fi ẹsẹ̀ lájọ́. Onílù wa ti dé tí ó máa kọrin fún wa ní àṣẹ Èdùmàrè.
Ẹ̀rọ ẹ̀rọ kò sí àjàjẹ́ mìíràn yìí. Gbogbo àjàjẹ́ tó bá ní ẹ̀pàrọ̀wọ́ ọmọ yìí wà níkàrẹ̀. Yọ̀mí ó ní àgbé ìdíkún tuntun kó bá ti lọ́dún bá kó akí gbogbo àwọn àjàjẹ́ kí wọ́n wá bá Yọ̀mí ṣe ìgbà tí tòkú bá pamọ́ ẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àjàjẹ́ tuntun. Ṣọlákàdé Mustapha mo rí ẹ. Ìjọ tí mo rí ẹ níjọ́ tí o kù mí lọ́wọ́, àmọ́ parí mo náwó náà. Ladies and gentlemen, put your hands together for
Ọmọ àdéjẹ́sì kúndé olórúkọ ìyá òkè abẹ́kúndé tó bá sọ̀rọ̀ alágbẹ̀dẹ. Òkè ẹ̀dá olóko títí níwájú òdòdó ẹ̀dá máa fi ẹ̀rọ. Ìjọba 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 gbogbo ìṣòro ní ìyẹn tíátà àbúrò ìgbàgbọ́.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.